Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Ṣáàrí gbogbo ẹ̀yin tẹ́ ń pé wọ́n Nàìjíríà, gbogbo ẹ̀yin tẹ́ ṣe pé wọ́n Nàìjíríà, kò tí ì dojú ẹ̀ ní. Tó bá dé ojú ẹ̀ fún yín tán, ẹ̀ ní pé wọ́n Nàìjíríà mọ́. Ìfúnra ilẹ̀ máa pé 10 Nàìjíríà. Ọlọ́run, 10 Nàìjíríà lẹ́ máa pè. Ẹ̀yin lẹ́ máa sọ pé anìkẹ́ bó ṣe lè kó jẹ́ 20 Nàìjíríà, ọ̀nà 20 lè fẹ́ divide Nàìjíríà sí. Ẹ jẹ́ kó ní kálukú máa lọ, gbogbo kì í jẹ́ ti bàbá tọmọ kó má nàá là. Torí mo kàn ń wò bí mo ṣe ń bọ̀ ní sọ́nà ọ̀rọ̀ tí mo fẹ́ sọ o. Mo kàn tiẹ̀ wá wò pé kí ni ipò òṣì pọ̀ ìyà orí burúkú tí ò benefit mẹ̀kúnnù, tó jẹ́ pé àwọn politician wa ló kàn benefit, torí wípé ó lè ara wọn, wọn ò fẹ́ ká pín, wọn ò fẹ́ ká lọ. Ìmí nínú wọn, ilẹ̀ Ìgbò ó ní àìmọye lébẹ̀, ilẹ̀ Haúsá ó ní àìmọye lébẹ̀, káàkiri káàkiri gbogbo Nàìjíríà lọ fi property há sí tí wọn ò ṣe fẹ́ ká lọ. Tí ẹ̀yin tẹ́ wá jẹ́ citizen, tẹ́ ẹ̀ benefit kankan, tẹ́yin náà tó ń manipulate orí yín, bóyá dẹ̀ ti hypnotize yín ni, I don't know, mi mọ̀ nǹkan yòówù, bóyá dẹ̀ mi mọ̀ nǹkan yòówù tí wọn bá ṣe fún yín, bóyá ti fẹ́ kankan sínú afẹ́fẹ́ fún yín ni, tẹ́yin náà wá ń pe wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, tí ẹ̀ benefit bẹ́ẹ̀, tí ẹ̀ lè jẹ́ ká lọ. Mo ń bọ̀ láti fi iṣẹ́ nìsín ni o. Nǹkan tó mo ti dé nùlú iná tilẹ̀ ti ta sí náà kò ń ṣe, but mo kọ́kàn tiẹ̀ wá dúró bí mo ṣe ń bọ̀ ṣá, ibi dashboard mọ́tò mi ṣá, ó ṣà ń sọ fún mi pé ẹ̀hún low tire pressure kankan, pé táyà mi ti lọlẹ̀ ìgbàṣà ò à mọ̀ pé kí n tó wá sílé o, jẹ́ kí n yà ní ẹ̀hún ibi tó ti máa bá mi fẹ́. Torí nínú ìlú yìí, kò sí filling station tàbí ní petrol station tẹ́ máa dé tí ẹ̀ ní rí wípé àwọn kinní tó máa fi ń pump táyà yẹn ó wà ń bẹ̀, tàbí pé bóyá ibi tó bá ti ń ta táyà ni ó máa wà ń bẹ̀, tó jẹ́ pé tẹ́ bá dẹ̀ débẹ̀, tẹ́ park mọ́tò yín ó kèké máa bọ́rọ̀ bọ̀. So bí mo ṣe yà, mi ò fẹ́ ẹ̀hún petrol station sì jìnnà sí mi díẹ̀. Mo wá rí ibi tó ti ń ta táyà lẹ́gbẹ̀ẹ́. Bí mo ṣe ń bọ̀, mo kàn yà ń bẹ̀ ní ibi tó ti ń ta táyà. Gbogbo wọn dẹ̀ ti dìde mọ́ mi, àwọn òyìnbó ni, àwọn Irish, wọn ti dìde mọ́ mi. Ṣe understand? Mo wá sọ fún wọn, nǹkan méjì ló jẹ mí, please and thank you ni, ó tán. Mo dẹ̀ ṣàlàyé fún wọn pé táyà mi ó ti ẹ̀hún low pressure ló sọ fún mi pé mo fẹ́ fẹ́ táyà mi. Wọ́n ti ẹsẹ̀kẹsẹ̀ wọ́n ti bá mi fẹ́, wọ́n ti fẹ́, wọ́n ti wo gbogbo táyà mi mẹ́rẹ̀ẹ̀rin báyìí. Wọ́n ti wò, wọ́n ti rí pé wọ́n ti gauge ẹ̀, gbogbo ẹ̀ ti wà bákan náà, everything ti wà bákan náà. Bí mo dẹ̀ ṣe ń lọ, thank you ló jẹ mí. Wọn ò sọ pé kí n mú owó wá, mi ò gba 10 kọ́bọ̀ lọ́wọ́ mi. Bó ṣe bá ń ṣe nìyẹn by law nínú ìlú yìí. By law nínú ìlú yìí, kò sí bí onítáyà tó máa dé tó bá fẹ́ ṣe anything nínú táyà mọ́tò ẹ, pé bóyá ẹ̀hún o fẹ́ fẹ́ táyà mọ́tò ẹ ni. Ṣé bí àwọn vulcanizer ló máa ń ṣe fún yín ní Nàìjíríà? Màá lọ ṣe táyà lọ́dọ̀ vulcanizer Nàìjíríà. Anyway, by law nínú ìlú yìí, kò síbi ṣàṣà ní petrol station tó máa dé tí ò ní rí kíní tó máa fi ń pump táyà yẹn bẹ̀. Ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ní ìgbàlá. By law, ìjọba ti sọ ọ́, torí wípé wọ́n value life wa ni, wọn ò fẹ́ ká kú ni. Wọ́n mọ̀ ìpé tẹ́nì tí bá ṣe táyà mọ́tò, ó ti ṣe mọ́tò gangan fún ara ẹ̀ ni, ó dẹ̀ ti ṣe àwọn tó wà nínú mọ́tò yẹn náà ni. Bẹ́ẹ̀ ni, because táyà ló ní mọ́tò. Tẹ́ bá drive lọ, tẹ́nì tí bá ti ṣe táyà, ó ti lose control, gbogbo ẹ̀ ti ẹni tó wà ní mọ́tò gan ò safe mọ́. Mọ́tò gan pàǹgọ́rọ́, mọ́tò téèyàn ń gbé kiri gan pàápàá kò safe, kọ́lọ̀ má ṣe ran lẹ́rùn ògùn. So torí pé ìjọba ò wá fẹ́ kí accident máa ṣẹlẹ̀, wọn ò fẹ́ ká máa kú nínú ìlú yìí. So àwọn basic amenities, a lè pè é ní basic amenities, nǹkan tó necessity ní, nǹkan tó necessary tó yẹ kí ìjọba kọ́ máa fojú káǹfààní. Ibi tí mo bọ̀rọ̀ lọ ni pé àǹfààní wo lẹ́yìn jẹ́ lọ́dọ̀ ìjọba? Ìjọba ti sọ by law. Tẹ́ bá dẹ̀ pẹ́ fẹ́ gbé lọ fáwọn tó ń ṣe táyà náà ni, ọ̀fẹ́ ló máa ṣe fún yín, ọ̀fẹ́. Please and thank you ló jẹ́ nígbà tí mo débẹ̀. Wọn ò gba 10 kọ́bọ̀ lọ́wọ́ mi. Ẹ́ ṣé bí ìjọba tó ní tó náàánú àwọn citizen ẹ̀ nìyẹn, tó mọ value life, tí ò fẹ́ kí á kú?
Ẹ̀hún nìyẹn. Kí ni ìjọba títí ń ṣe fún yín tẹ̀tún ṣe pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà? SSS, suffering smiling seriously, suffering smiling seriously. SSS ní Nàìjíríà. Ẹ ẹni ìyá ń jẹ òun kú bọ̀rọ̀ ní wọn kò sí kó tí mo ti wá wò náà ní pé tó ń torí Ọlọ́run mi ìsanwó Nàìjíríà ìlú mi. Vulcanizer ni vulcanizer, bóyá 200 àbí 500, 200 ṣọ́ọ̀tì ẹ̀ náà, 200 ní Nàìjíríà, bóyá 500 ló máa bá mi fẹ́ bẹ́ẹ̀ yẹn. Vulcanizer náà á jẹun. Ìlú tí ò sófin ẹ̀ṣẹ̀ ò sí bẹ̀. Ẹ wá sọ fún vulcanizer wípé ẹ oyè ọ̀fẹ́ ló yẹ kó ṣe é. Ṣé vulcanizer náà ò ní jẹun ni? Á jẹun. Wọn ò tiẹ̀ wá, kò tiẹ̀ wá sí àǹfààní kankan tí ìjọba fún yín ní Nàìjíríà. Wọn ò nífẹ̀ẹ́ yẹn dẹ̀ ṣe ń pé wọ́n Nàìjíríà. Ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ bá ṣe pé wọ́n Nàìjíríà, èmi mọ̀ pé Nàìjíríà máa kùn sí yín jọ kan. Kò ń ṣe pé mákọ́mákọ́ ló yẹ ń pọ́n ní oyè tó para àwọ̀ àkàrà ẹ̀dẹ̀ torí àwọn tí Nàìjíríà á kùn sí báyìí nísìn, wọn ò ṣẹ́ lọ́hùn. Bẹ́ẹ̀ ni Nàìjíríà ló pa kádàrá wọn dà. Most especially ẹ̀yin ọmọ àlè kan tẹ́ wàá lu òyìnbó, tẹ́ ẹ̀ ń gbádùn lu òyìnbó, tẹ́ ẹ̀ ń gba ẹ̀yin, tẹ́ ẹ̀ ń lo iná 24/7, iná, àwọn basic amenities tó ń fún yín nílùú òyìnbó, tẹ́ ẹ̀ ń gbádùn nílùú òyìnbó, ìka ara yín ó ṣeé ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀ gba Nàìjíríà lọ, kẹ́ máa lọ gbé Nàìjíríà. Tẹ́ ṣe pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, ẹ sì máa rí tẹ́ Nàìjíríà lágbára Ọlọ́run. Púpọ̀ nínú yín tẹ́ bá lọ sí Nàìjíríà báyìí, Fúlàní ló máa jí yín gbé tó wá sí pé kẹ́ wá san owó gbogbo tẹ́ máa kó lọ báyìí, máa fi san ransom ní lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ nítorí kà ní ìkà ní tó bá yẹ pé gbogbo yín pátápátá, ẹ jẹ́ ká jọ panu pọ̀ ní wípé ah, kí ló dé? Oko kì í jẹ́ ti bàbá tọmọ kó má nàálà àárí àǹfààní kankan. Ah, tó bá sọ pé Nàìjíríà ní Yorùbá, ní Yorùbá ló jẹ, Yorùbá ló di Nàìjíríà mú pẹ̀lú àwọn àgbààgbà ta ní tó jẹ́ pé ìkà ni wọ́n. Tó bá yẹ pé ogun pátá ní ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ pé àwọn Fúlàní ni wọ́n ní ni wọ́n á ti dà wá nù, wọn ọ̀ràn wa. Ṣùgbọ́n àwọn àgbààgbà wa lọ́sà ń tira ọmọ Nàìjíríà torí olè, olè, olè tó fẹ́ jà. Ẹ̀yin tẹ́ wá jẹ́ mẹ̀kúnnù náà, tẹ́ jẹ́ citizen, tó yẹ kó rí yín pé kẹ́ wò, kẹ́ ló nọ́mbà six yín wípé ìkà làwọn people yìí o, ìkà làwọn politician wa yìí o, olè ní wọ́n, torí tara títí wọn ni o, torí selfish interest títí wọn ni o, torí fẹ́jẹfẹ́jẹ títí wọn ni o, torí àtijẹ títí wọn ni o. Wọn ò nífẹ̀ẹ́ mẹ̀kúnnù. Ẹ jọ, kí láǹfààní tẹ́ jẹ nínú Nàìjíríà tẹ́ ṣe yìí? Kí láǹfààní láti tọ́tọ́ ti bí yín kájà sọ pé láti 1960 tẹ́ ti gbòmìnira, àǹfààní wo lẹ rí jẹ? Tẹ̀jẹ̀ pé wọ́n Nàìjíríà, tẹ̀jẹ̀ pé wọ́n Nàìjíríà. Ẹ̀yin ọmọ àlè tẹ̀ wá ń lo òyìnbó. Bẹ́ẹ̀ ni, ọmọ àlè lẹ́yìn tẹ́ bá wà lo òyìnbó, tẹ́ bá sì pé wọ́n Nàìjíríà, ìkà ni yín, ìkà ni yín. Afẹ́ ajẹmáfẹ́ ayé tó ń fún ní lóko òde ọ̀pẹ̀rọ ní yín, ìkà ni yín. Ó ṣeé ṣe bẹ́ẹ̀ lẹ́yìn náà gbé dẹ̀ kàngára yín kẹ́ gba Nàìjíríà lọ. Ìkà ni yín, torí pé àwọn tó wà Nàìjíríà mọ̀ kó ti dórí wọn má gbolo. Wọn ò lè think straight. Wọ́n ronú fún wọn ni, wọn ò fún wọn níná, kò sómi, títí ò dá. Wọ́n ti fìyà jẹ wọ́n, wọ́n ti fìyà jẹ wọ́n, kò sí wọn, kò sí nǹkan kan. Òun ní ìsìn ẹ tó tún ṣe solar sínú ilé fúnra rẹ̀. Mo ní fídíò ẹ lọ́wọ́. Tó bá ṣe solar sínú ilé fúnra rẹ̀, wọ́n tún sọ pé ó máa máa san tax lórí solar tó fi owó ara ẹ̀ rà sínú ilé fúnra rẹ̀. Wọ́n tún ní kó máa san tax, kó máa sanwó orí lórí. Wọ́n ti fún yín gbẹ, wọ́n ti fún yín gbẹ. Àǹfààní wo lẹ wá rí jẹ? Àgbà lọ́wọ́ mẹ́rin balẹ̀ jàǹtolo làwọn ìjọba yín. Wọn ò ṣe fún yín. Wọn èyí tẹ́ tún ṣe fún ara yín náà, wọ́n fẹ́ gbà lára yín torí wọ́n fẹ́ fún yín gbẹ. Wọn ò fẹ́ kẹ́ rójú ráyè ọ̀rọ̀ ilé ayé yín. Wọ́n ti pa kádàrá yín dà. Ẹ ṣí ilé ayé wà, ẹ dẹ̀ ṣìlú wà, olórí ilẹ̀ ṣìyàn. Wọ́n ti bà kádàrá yín, wọ́n ti pa kádàrá àwọn tó wà Nàìjíríà jẹ́. Àwọn tá a wà lu òyìnbó tó yẹ ká máa wò ó, tẹ́ pé àwa ló yẹ ká máa jà fún wa. Ẹ̀yin ọmọ àlè tẹ́ wà lu òyìnbó yìí náà, ó pè yín kẹ́ máa lọ sí Nàìjíríà ẹ̀ẹ̀mejì lọ́dún, kẹ́ máa lọ ṣe fàájì, kẹ́ máa lọ gbọ́mọge black night, black, kí ló máa ń pè náà, black holiday àbí black Nigeria. Mi ìmọ̀ òṣèré burúkú tó ń ṣe yẹn, kọ́ máa lọ gbá àwọn ọmọge, àwọn student, kọ́ máa lọ kọ́ máa bọ̀ bí ìlẹ̀kẹ̀dì, kọ́ máa lọ kọ́ máa bọ̀ bí ìgbóná káàkiri. Ẹ̀ àbí ẹ̀yin tẹ́ wà Nàìjíríà náà, ẹ wá rórí ara yín pé ìkà ni wọ́n. Gbogbo àwọn ẹbí yín tó wà nílùú òyìnbó yìí, wọn ò fẹ́ kẹ́ táwọn ni, ìkà ni wọ́n. Tó mo kàn tí ẹ wá rò bí mo ṣe park mọ́tò mi, ah, ẹgbọ́n torí Ọlọ́run, vulcanizer ní Nàìjíríà ń bọ̀. Ohun tí táyà mẹ́rẹ̀ẹ̀rin tó bá mi fẹ́ yìí, fúnra mi kọ́ ni mo tún fẹ́ o, fúnra mi kọ́, ẹ má bínú, fúnra mi kọ́ ni mo tún fẹ́ o. Wọ́n bá mi fẹ́ ni o, mo dúró báyìí, tó bá mi fẹ́ táyà mi, wọn ò dẹ̀ gbowó, torí báyìí lọ ìjọba ti sọ bẹ́ẹ̀ ni. Ìjọba ẹni ìgbẹ́ ni mo lè gbé mọ́tò mi lọ, tọ́lẹ̀ máa fẹ́ fún mi lọ́fẹ̀ẹ́, wọn ò ní gbowó ni. Nǹkan ọ̀fẹ́ wo ni? Torí ìjọba ó value life wa ni, kò fẹ́ ká kú ni. Tẹ́mi èèyàn kan bá bọ́, tẹ́mi èèyàn kan bá bọ́ níbí báyìí, ah, tí ẹ̀mí èèyàn kan bá bọ́, ẹ máa forí gbárí bọ́, ẹ máa forí gbárí káàkiri ni. Ẹ Fúlàní ń pa yín sọ́sọ́ wípé àwọn ìjọba yóò mọ̀ bẹ́ẹ̀ ni. Àwọn ìjọba òṣà, àwọn ìjọba àtẹni, àwọn ìjọba olórí burúkú, àwọn máa ṣàǹfààní èpè máa le, àwọn afẹ́jẹmáfẹ́ ayọ̀, àwọn ẹni ibi tí wọ́n mọ̀wé ìjọba tẹni ẹ̀jẹ̀ tó máa pè wọ́n. Wọ́n Nàìjíríà ní on your mandate you shall stand, on your mandate. Láti jọ ọjọ́ yìí, láti jọ ọdún yìí, ìṣẹ́jú kan péré báyìí ló wà láàrin ikú àtìyè. Láti yọ ọdún tó sọ pé wọ́n gbé security fún Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá.
Security nígbà tí màmí wà láyé kọ́ lọ́ọ́ bá mi fọ̀rùn kí wọ́n á sọ bẹ́ẹ̀ pé láàrin kájíjú kàlà báyìí, kéèyàn gbẹ́sẹ̀ báyìí, anything ló lè ṣẹlẹ̀. Ẹ̀mí yìí kọ ẹyọ kan dẹ̀ ni, kò pé méjì. Tó bá ti bọ́, ó ti bọ́ náà nìyẹn. Ọfọgbọ́n ọdún pilẹ̀ wèrè ìgbà ọlọ́wọ́ fẹ́ já. Ẹ wo, over 2 months báyìí ní sẹ́tún náà gbé security fún ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, wọn ò tí ì rí ṣe tán náà. Irọ́ ni, irọ́ ni. Anyway, ẹjá máa wò ná, ẹjá máa wò. Ẹ tó pé bàbá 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 Maradona, bàbá Maradona, Babangida yájú ní lẹ́gbẹ̀ẹ́ wọn. Babangida yájú ní lẹ́gbẹ̀ẹ́ wọn. Maradona ní gbogbo agbárí wọn, bí ìjàmbá, bí irọ́, bí gbogbo ẹ̀ ní àtẹ̀mí àtẹ̀mí ní àtẹ̀mí àtẹ̀mí. Ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ Ọlọ́run, ṣé ẹ fẹ́ lọ kọ́lé sọ́run ni? Ṣé ẹ fẹ́ lọ kọ́lé sínú olè ní ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ Ọlọ́run? Àtẹ̀mí àti ìyàwó mi àfọmọ mi àti gbogbo ẹ̀ náà ni. Wọn ò nífẹ̀ẹ́ yín, wọn ò like yín. Wọ́n ní èèyàn kì í wá di òrò kó má róró jẹ. Ẹ róró jẹ, wọn ò like yín. Wọ́n ti sọ pé àwọn ò débẹ̀ torí títí yín. Èmi ò dárúkọ èèyàn, mi ò dárúkọ èèyàn, kì í ṣe tìbẹ̀rù mi nǹkan tí kò tiẹ̀ kàn tí wù mí kí n dárúkọ èèyàn báyìí ni. Bẹ́ẹ̀ ni, kì í ṣe tìbẹ̀rù. Kí ló fẹ́ bèmí lẹ́rù èmi? Kí ló fẹ́ bèmí lẹ́rù èmi? Bẹ̀rù bíi ti báwo? Ẹ wo tó ń pààyàn, tó tí wọ́n ń pààyàn báyìí nísìnyí, wọn ò tí ì rí security gbé sílẹ̀ o. Mo tiẹ̀ tún gbọ́ náà mi, mo mọ̀ ìṣe gbọ́ náà ni. Mo mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà pé wọ́n ti release account ṣe Sunday Igboho. A ní ìkà ni wọ́n, ìkà ni wọ́n, wọ́n ò dáa. Ó ti dìwà wọn, ó ti dàṣà wọn, ó mà ti mọ́ wọn lára. Ẹ má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹ má ṣe gbẹ́kẹ̀lé wọn o, wọn ò dá, wọn ò dá, ìkà ni wọ́n, títí wọn nìkan lọ́mọ. Àfẹ́mí àfẹ́mí ni wọ́n. Ẹ já kó lórí ìyẹn. Ẹ yá jẹ́ ẹwọ, ẹ jẹ́ á jí ọmọ Yorùbá, ẹ jẹ́ á jí. Oko parun lè tẹ̀ lọ, oko parun, oko parun lẹ́ ń lọ. Tó láwọn tó àwọn ilé tó ń lọ yìí, ẹ wò ó, ẹ tí ì rí nǹkan kan. Ṣe bí ọdún 4 ló sì dàbí ọdún 8 fún yìí. Tẹ́ ẹ bá tún padà síbẹ̀, ẹ wò ó, máa dàbí 100 years ní fún yín. Èmi ìwà ìwà ní mo sọ tèmi ṣá. Ẹ ó kàn tiẹ̀ wá ń wù pé kí ni nǹkan tó tiẹ̀ wá fún yín? Kí ni basic amenities tó fún yín, tẹ́ fún yín ní Nàìjíríà? Kò sí. Wọ́n ń pa wọ́n, wọ́n ń pa yín nílé, wọn ò rí nǹkan kan ṣe sí. Wọ́n tún ń pa wọ́n ní èwe, wọ́n sì ń pa wọ́n South Africa báyìí o. Máa fi fídíò wọ̀nyí, mo ní fídíò lọ́wọ́ lóríṣiríṣi. Wọ́n wá tún wá jáde, bàbá Tinubu, wọ́n wá jáde, wọ́n sọ pé ọmọ Nàìjíríà tó bá fẹ́ wá sí South, ọmọ Nàìjíríà tó wà South Africa tó bá fẹ́ wálé, kó wálé fún ara ẹ̀ ní o. That is to say pé èmi kọ́ ni mo rán yín lọ o, fún ara yín lẹ lọ, fún ara yín náà dẹ̀ lẹ máa wá o. Ṣábíàmọ nìyẹn? Ṣé yẹ kó bá jáde bẹ́ẹ̀ lọ bí lẹ́nu abiyamọ? South Ghana president ó Ghana, ní Ghana, wọ́n ti gbé plane sílẹ̀, wọ́n ti lọ fi kó àwọn ọmọ wọn ní Ghana. Ṣé Ghana lówó lọ́wọ́ tó wá ní? Tanzania president tí ó bá tiẹ̀ tí gbé plane sílẹ̀ kó lọ fi kó àwọn ọmọ ẹ̀, ó pe president South Africa ló já ní wọ́n ní pé tí ẹni tí bá ṣe àwọn ọmọ wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó dà ìkọ́nù obìnrin ni. Ó ní tẹ́ni tí bá ṣe ọmọ, tẹ́ni tí bá ṣe àwọn ọmọ Tanzania tó wà ní South Africa, ó já ní wọ́n ní ara ẹ̀gbọ́n ṣìṣìṣì ni. Ìṣe ló sọ fún àwọn ọmọ South Africa tó ń pààyàn káàkiri, tó ń wọlé káàkiri, tó ń maltreat àwọn èèyàn káàkiri pé gbogbo táwọn ọmọ Tanzania bá wà, ẹ má dé bẹ́ẹ̀, òwèrè ní president wọn o. Bẹ́ẹ̀ ni Yorùbá sọ pé ájò ju owó lọ. Bí Ìjẹ̀bú dẹ̀ ló sọ bẹ́ẹ̀, Yorùbá náà ní Ìjẹ̀bú. Wọ́n ní ájò ju owó lọ, ẹ̀ náájò ẹ̀tún lọ́rọ̀ gidi lẹ́nu. Bó tiẹ̀ jẹ́ pé kẹ́tì ẹ̀ wá pé president South Africa pé ókè, fún wọn ní time, mi ò lè wá fi plane kó wọn, ṣùgbọ́n fún wọn ní time kan organize ara wọn, because àwọn tí nǹkan bá lójijì, ẹlòmíì ò lówó plane lọ́wọ́, ọ̀nà ọmọ oníyàwó ó ní gbogbo ẹ̀. Ṣíṣe owó òun náà easy ni? Ṣó easy làwa kúrò nílùú wa ni? Tílùú wa bá easy, tó bá yẹ pé ṣe dáadáa fún wa, kí ló fẹ́ máa mú wa sáré káàkiri bí ìgbóná káàkiri gbogbo àgbáyé? Tẹ́ẹ̀ka lé wa ń tawádìí, àbí ṣẹ̀ka lé wọ tawádìí? Mi ìmọ̀ràn yẹn sọ ṣá. Ẹ tí Nàìjíríà bá dá, tó bá tà wá lọ́rùn, kí la fẹ́ máa wá? Torí pé Ọlọ́run dá ìlú ilẹ̀ Yorùbá wa dáadáa, Ọlọ́run dá ìlú yẹn dáadáa. Àwọn olórí burúkú, àwọn olórí òṣì, àwọn olórí ìyà, àwọn olórí òfò, àwọn olórí májàdìyẹ ta ní ni olórí burúkú làwọn ta ní, olórí òṣì làwọn politician wa ta ní. Bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá, àwọn bàbá wa ti ń ṣe dáadáa kó tó ní pé amalgamate wa ní 1914. Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa, kó tó ní pé gbàtọ́ tí ilẹ̀ Yorùbá tó sì jẹ́lẹ̀ Yorùbá, àwọn a ti ń ṣe dáadáa. Iṣẹ́ là ń bẹ́ bì gàlà, àwọn Yorùbá bẹ́ bì gàlà ni. Àwọn òyìnbó lórí burúkú ṣe bí wọ́n rí wípé àwọn dúdú ìyá ọba, àwọn ọmọ Yorùbá, wípé ọpọlọ àwọn people yìí ń jà o. Táwọn bá fi àwọn ẹni yìí sílẹ̀, àwọn ẹni yìí ẹ̀rẹ̀ mọ̀ pé lórí burúkú làwọn òyìnbó, wọ́n ti believe pé àlọ́gbọ́n tá à ń lò lórí tá à ń rò ní Áfíríkà. Wọ́n ti wò pé àwọn tó ń pè ní ìran Yorùbá yìí, àwọn bàbá wa, pé táwọn bá fi àwọn people yìí sílẹ̀, wọ́n máa beat àwọn West, àwọn òyìnbó. Wọ́n wá wò pé kí làwọn fẹ́ ṣe.
Wọ́n ṣe amalgamate àtọ́ èso wa papọ̀ nìyẹn. Wọ́n sọ àwa àti àwọn ẹranko Fúlàní tí wọn kì í kàwé, àwọn ẹranko bí ọ̀bọ, àwọn máa fìtọ̀ fọrí, àwọn máa bá màálù sùn, àwọn ọmọ tí ò níran, àwọn ọmọ tí ò lóríkì, àwọn alárìnkiri, àwọn tọ́lọ́run ti fi bú, àwọn tọ́lọ́run ti fi ré, àwọn tọ́lọ́run ti gégùn fún. Àwọn náà wá ń claim pé àwọn làwọn ní Nàìjíríà, ilẹ̀ bàbá àwọn ni. Bàbá olórí burúkú tó bí wọn, Usman Dan Fodio, ó sọ fún àwọn yìí pé àwọn làwọn ní Nàìjíríà. Òótọ́ dẹ̀ lọ sọ, àwọn lọ ní Nàìjíríà nínà tí wọn lọ́hùn, kì í ṣe nílẹ̀ Yorùbá wa, torí ilẹ̀ Yorùbá ti tiwa, ilẹ̀ ọlọ́ràá, ilẹ̀ tọ́lọ́run dáadáa ni, tó dẹ̀ dá àwọn bàbá wa síbẹ̀, táwọn bàbá wa dẹ̀ ṣe dáadáa nínú ayé. Àwọn bàbá wa ti ń ṣe dáadáa nínú ayé tó tó di pé wọ́n join wa papọ̀. Wọ́n wá mú Nàìjíríà, wọ́n fi fà wá sẹ́yìn, torí fàsẹ́yìn ni Nàìjíríà jẹ́ fún wọn Yorùbá, pẹ̀lú àwọn olórí burúkú Fúlàní táwọn British tó gbé ayé lé lọ́wọ́, tó lọ́ ti mọ̀ pọ̀ bọ̀ ni wọ́n. Ibi táwọn bá tì wọ́n sí làwọn máa lọ. Àwọn àfi àwọn bàbá òṣìṣẹ́ ní àwọn politician olórí burúkú tálí, wọ́n lè mọ olórí burúkú ara wọn. Wọ́n mọ̀ pé àwọn Fúlàní Nàìjíríà tó fi so wá papọ̀ yìí, wọ́n mọ̀ pé fi ń fa àwọn Yorùbá sẹ́yìn ni, torí pé olórí burúkú ara wọn látòkè dókè wọn ni, látòrí president wọn títí torí chairman local government, olórí burúkú ni gbogbo wọn. Wọ́n wá fi ń fa ẹ̀yin citizen sẹ́yìn, ẹ̀yin mẹ̀kúnnù tẹ́ ẹ̀ níran, ẹ̀yin atẹ̀rẹ̀fọ̀ dìde, ẹ̀yin ọmọ kò ní níyàn, ẹ̀yin náà wá tún tẹ̀lé wọn. Kí láǹfààní? Ẹ bá tún wá rí àwọn ìyá wa ní ìsìn, àwọn ìyá wa olóúnjẹ òṣì, olóúnjẹ òfò, olóúnjẹ ìpọ́njú, wọ́n tún ti ń gbé, àwọn náà tún ti ń gbábọ́ káàkiri báyìí ní ìsìn o. Wọ́n fún wọn ní rice derica 4, àǹkárá ọ̀pá 6 pẹ̀lú 10,000 tó máa jẹ fọ́dún 4. Wọ́n ti ń ṣorí burúkú káàkiri báyìí nísìn. Àwọn olóúnjẹ ìpọ́njú, àwọn olóúnjẹ òfò, wọn ò ní rórí wọn wípé wọ́n ba ìrandíran àwọn ló ń ba ayé ẹ̀jẹ̀ báyìí ní, torí pé ayé tí wọ́n ti bàjẹ́ ọ̀rẹ́ dìnà. Bẹ́ẹ̀ni, ayé ìyá wọn ti bàjẹ́. Ìyá àwọn ìyá wa ni mò ń sọ tó wà Nàìjíríà báyìí nísìnyí, tó ń jójó ìyà, jíjó ìyà káyì, jíjó ìyà káwò, tó ń do tẹ̀lé àwọn politician káàkiri o. Wọ́n ti Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ti bà ayé àwọn ìyá wọn jẹ́, ó ti bà ayé àwọn tiwọn náà jẹ́, ó ti wá fẹ́ bà ayé tó ti fẹ́ ni, ó ti bà ayé àwọn ọmọ wọn jẹ́. Bẹ́ẹ̀ ni, ó ti bà ayé àwọn ọmọ wọn jẹ́, because ìwọ tó bá wà láti bí 50 years wálẹ̀, ọmọ náà ló sì jẹ́. Bẹ́ẹ̀ ni, ó ti bà ayé àwọn ọmọ wọn jẹ́. Ó tún wá ń pètè bó ṣe máa bà ayé àwọn ọmọ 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 wọn jẹ́. Ẹ̀yin ìyá wa, ẹ jẹ́ jí, torí lórí burúkú àwọn politician wa yìí, wọn ò ní nǹkan kan tó fẹ́ offer yín. Wàláì, wọn ò ní nǹkan kan tó fẹ́ offer yín. Ìṣòro yẹ ká jí táì báyìí, ló yẹ kí ògbó á jí wípé irọ́ tó bá dojú ṣùṣù fúrálà, ó ti dolú fìmọ ni, ó tó jẹ́ ọmọ lẹ́fì bọ̀tọ̀. Lórí burúkú nìyí, ẹ má bínú, astagfirullah, ló kàn tí ẹ bí mi ni. Because kí ló dé? Ṣé wọn ronú ni? Ṣáwọn ìyá yìí ò kì í ronú ni? Àwọn náà lè máa bá tọ́wọ́n máa ń kàrọ̀ òṣì kiri ọ̀yọ́ máa ń dé ìgbésà stand tọ́wọ́n máa èwo ló gbádùn? Èwo ló gbádùn nínú gbogbo àwọn àgbẹ̀, àwọn politician tó wà bẹ́ẹ̀ báyìí nísìnyí? Kò sí èyí tó gbádùn nínú gbogbo wọn. Bẹ́ẹ̀ ni, wọ́n kàn ń recycle ara wọn ni, wọ́n ń recycle ara wọn, wọ́n ń recycle ara wọn ni. Wọ́n á máa parọ́ fún àwọn ọmọ ọmọ yín, àwọn ọmọ yín pé àwọn ni leaders of tomorrow. Ọmọ mẹ̀kúnnù tó bá yẹ̀ṣẹ̀ dé, tó bá jàjà struggle pé òun dókè, ẹ̀yẹ wo Sowore, bó tẹ̀sẹ̀ jẹ́ pé ọmọ àlè ni Sowore náà. Sowore náà ò gbádùn, kò gbádùn, ọmọ àlè ni. Mo like ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò like ẹ̀ mọ́ nísìn. Ọ̀yẹn Sowore, ẹ̀yẹ wo Sowore pẹ̀lú bó ṣe ń struggle, torí pé kan náà ni wọ́n. Òun náà lọ síbẹ̀, òun náà fẹ́ lọ síbẹ̀ torí pé mẹ̀kúnnù, òun náà torí fẹ́jẹfẹ́jẹ ti tiẹ̀ náà ni. Tóun náà bá débẹ̀, òun náà máa join wọn ni, ó máa join wọn ni. Ṣé òṣè ọmọ olè? Ṣé òun náà ò ṣe bẹ́ẹ̀ ni? Òṣè ọmọ olè nígbà tí tóun náà jà fitafitafita tẹ̀lé bí pé yóò ń jà torí mẹ̀kúnnù. Ṣé òun náà kí ni gbogbo wọn náà wọ́n ti wọ ẹgbẹ́ awo. Tó bá ti débẹ̀ báyìí, wọ́n ti máa join cult ní, secret cult ni. Bẹ́ẹ̀ni, ọmọ mẹ̀kúnnù mélòó lẹ rí pé tó ń jà fitafitafitafitafitafitafita pé òun dókè? Àwọn náà ni, àwọn ọmọ wọn náà ni. Gbogbo ọmọ oníṣẹ́ yìí pátápátá làwọn ọmọ wọn wà nínú politics. Wọ́n ti fa ọmọ sínú politics. Àwọn ọmọ lẹ máa rí ní NNPC, àwọn ọmọ lẹ máa rí ní airport, àwọn lẹ máa rí ní seaport, àwọn ọmọ lẹ máa rí ní ìbẹ̀rù lè ṣe gbogbo àwọn post ńláńláńláńlá ní Nàìjíríà. Àwọn ọmọ olówó àbẹ̀ wọ́n wá ń jẹ́ kẹ́yìn ọmọ mẹ̀kúnnù kẹ́ máa jẹ ìyà. Kò sí yẹn bí báyìí o, kò sí yẹn nínú ìlú yìí. Ẹ wò, ẹ jẹ́ kí n sọ nǹkan tí ẹ mọ̀ rí, ẹ jẹ́ kí n sọ fún yín lè ní. Mi ò like máa sọ̀rọ̀ àwọn ọmọ mi, mi ò like ẹ̀. Ọmọ mi àkọ́bí mi, òun ni first female Africa tó máa kọ́kọ́ ṣiṣẹ́ nínú TV station nínú ìlú yìí, tó ń ka news fún wa. Bẹ́ẹ̀ ni, kò sí dúdú tó kọ́kọ́ ṣiṣẹ́ nínú news nínú ìlú yìí rí ni. Ọmọ mi ni. Wàhálà ìpè yẹ kí n máa sọ̀rọ̀ inú kan tí ẹ̀ bí mi ní wàhálà ìkí máa sọ̀rọ̀ kan báyìí ní pé ẹ̀ ń wo TV, ẹ rí pé èèyàn sọ news o, dúdú tẹ máa kọ́kọ́ rí nínú ìlú yìí lájọ́ tí àwọn Irish tó ti bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn. Ọmọ mi ni dúdú tó máa kọ́ ṣiṣẹ́ nínú news nínú ìlú yìí. Kí n ta kí lèmi ìyá ẹ̀, ìwé mélòó lèmi ìyá ẹ̀ ká? Ọmọ kò ní níyàn ni mí. Èmi ọmọ àtàpátá dìde, ọmọ àtẹ̀rẹ̀fọ́ dìde láti Nàìjíríà. Èmi tí mo wá pálí pálí, ẹ má jẹun tí mo bó ṣe máa dá fún mi, mo wá wá sínú ìlú yìí. Wọ́n wo wípé ọmọ Nàìjíríà ni, wọ́n wo colour ẹ̀, wọ́n wo pé dúdú ni. Agbárí ẹ̀ lọ nídìí, nǹkan tó wà lórí ẹ̀ lọ nídìí tó fi gbà wọbẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ́ ìgbà tó kọ́kọ́ wọ tó kọ́kọ́ wà lórí TV, ó ṣe wọ́n bákan bákan, ẹ mọ̀ nǹkan tó rí rí, ó ṣe wọ́n bákan bákan pé ìyẹn àwọn ọmọ àwọn Irish, àwọn citizen tó wà nínú ìlú, ó ṣe wọ́n bákan bákan pé dúdú nínú pé kíní kan ṣe mọ̀, wọ́n fẹ́ racist bákan bákan. Ìgbà tó yá, Ọlọ́run gbàgbóso ni, ó ń ṣiṣẹ́ ẹ̀ lọ ni, Ọlọ́run má gbàṣẹ́ ẹ̀ lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni, kó má ráyè padà sí burúkú. Wọ́n wò wípé ọmọ dúdú ni, but ní Nàìjíríà, tó wáyé pé ní Nàìjíríà ni, kó o tiẹ̀ lè débẹ̀ ni, ọmọ wọn tí ò ná ọpọlọ, tí ò ní nǹkan kan lórí báyìí lọ́ máa fi sí i, tí ò kàwé lọ́ máa fi sí i. Bẹ́ẹ̀ ni, ẹ lọ wo gbogbo àwọn military wa, gbogbo àwọn military wa, àwọn Boko Haram, àwọn tí ò ní ẹlòmíà sọ òyìnbó báyìí, "I go, I come, I see gun, I shoot gun, I ṣe kinní kan ni. Àwọn ọmọ títí wa nílẹ̀ Yorùbá tẹ̀kẹ̀lẹ́, wọ́n á kàwé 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 báyìí, wọn ò ní jẹ́ kán débẹ̀. Ṣé wọ́n Nàìjíríà náà dẹ̀ nìyẹn? Ṣé wọ́n Nàìjíríà nìyẹn? Wọ́n Nàìjíríà is a scam. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, ẹ jẹ́ ká jí o, ẹ jẹ́ ká jí. Wọ́n Nàìjíríà is a scam. Ẹ̀yin ẹ máa wò ó nísìn ọgbọ́n ṣe ń pa wá. Adáwọn people yóò ráyè títí yín, àwọn ìjọba wo ráyè títí yín. Ó dàbí pé ẹ̀ tí mọ̀ ní ọkàn káwa táwa ń lo ìbò lára ni. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, èmi máa ń gbàdúrà lọ́dọ̀ Ọlọ́run, ẹni tí burúkú máa kàn tó máa kàn mí, Ọlọ́run má jẹ́ ó kàn ó. Lóòótọ́, èmi gbogbo àwọn ẹbí mi kọ́ ló wà bí báyìí o. Ní tí mo lè dákẹ́ ni pé àkókò tí ń gbàdúrà, àwọn ẹbí mi náà dẹ̀ gbàdúrà kábúrú má kàn wọ́n. Ṣùgbọ́n ara ń ta mi ni pé ṣé báyìí fẹ́ máa bá lọ lélẹ́yìí náà ni? Ṣé báyìí fẹ́ máa bá lọ lélẹ́yìí náà ni nílẹ̀ Yorùbá táwọn fọmọ Yorùbá lọ́kàn balẹ̀? Ṣé báyìí fẹ́ máa bá lọ lélẹ́yìí ló máa mú mi jáde nígbà míì pé aṣọ yẹ kó rí bẹ́ẹ̀ ni? Torí pé àwa fúnra la máa gbèjà ara wa. Bàbá Awólọ́wọ̀ náà ti sọ bẹ́ẹ̀ pé tó bá tàṣìkò, àwa fúnra la máa gbèjà ara, àwa fúnra la máa gbèjà ara, tó lórí burúkú ọmọ àlè làwọn politician wa yìí látòkè lókè ní ìyọ sọ wàláì, kò sí ohun tó fẹ́ ṣe fún mi. Ọlọ́run wà lókè, kò sí ohun tó fẹ́ ṣe fún mi, torí mi kọ́ ni mò ń sọ̀rọ̀, Ọlọ́run ló ń gbẹnu mi sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àdàbí tó bá yẹ pé wọn ò fìyà jẹ ìran mi nìkan náà ló kù. Ẹ wọ́n ṣe ń pa wọ́n nílẹ̀ Yorùbá, wọ́n ṣe ń pa wọ́n ní Nàìjíríà, tó ń sọ nǹkan kan nígbà tẹ́kọ̀ọ́ náà ló wà bẹ́ẹ̀, ló wà bẹ́ẹ̀. Wọ́n pa wọ́n nílẹ̀ Yorùbá, wọn ò sọ nǹkan kan. Àwa ṣẹ̀ṣẹ̀ tó ń sọ ní South Africa. Máa fi àwọn fídíò wọ̀nyí tẹ́ bá rí bọ́ ṣe ń ṣe fún àwọn ọmọ Nàìjíríà, àwọn foreigners tó wà ní South Africa. Ah, ẹ̀rọ Ọlọ́run á bá èmi náà máa wò pé ìwọ Ọlọ́run, Ọlọ́run má jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Tó bá tiẹ̀ wá kún pẹ̀lú ìlú tàwa, àwọn náà sọ pé ó yá, kó ní kálukú máa kọ́ máa lọ ilé wọn kọ́. Ilé náà dẹ̀kẹ́ lélẹ̀ kò ṣeé dé sí, ilé òṣì, ilé burúkú, ilé tó yẹ pé àwọn wèrè ló wà mẹ́tọ́ pera wọn lólórí wa, àwọn olórí òṣì, àwọn killer tó ń pera wọn ní leader, ruler ni wọ́n. Ẹ ní ìsìn, ẹ wá wò sí finish ti wọ̀, wọ́n ti rí wípé ẹ serious Nàìjíríà. Ṣé ní tí àwọn South Africa tó bá ti wá fi gbogbo ìlú sílẹ̀, torí most of àwọn African country ló ti gbé plane lọ gbé àwọn ọmọ ní South Africa. Ṣé wá ní táwọn South Africa, giant of anti tó ń pè ní giant of Africa ìyẹn Nàìjíríà, táwọn South Africa tó bá tiẹ̀ wá fi àwọn foreigners sílẹ̀ pé ókè, ẹ jẹ́ ká fún àwọn foreigners sílẹ̀, torí pé president wọn mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. President wọn náà ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé, torí ẹ̀ ní kò ṣe lè sọ̀rọ̀ ṣe ń pa wọ́n yìí. President South Africa president tó ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pé àwọn foreigners ti gba iṣẹ́ lọ́wọ́ àwọn ọmọ òun tán, wípé wọn ò jẹ́ kí àwọn ọmọ àwọn citizen òun pé kán ríṣẹ́ ṣe, wọ́n dẹ̀ ń gbá ìyàwó wọn, wọ́n ti ń ṣe bá wọn ṣàwò, torí pé ó rí pé àwọn ọmọ Nàìjíríà à ń ẹ̀zẹ̀ gan ní lóòótọ́, àṣejù wa pọ̀ náà bẹ́ẹ̀ náà, à ń ẹ̀zẹ̀ gan ní South Africa, pé wọ́n lè sọ pé ọ̀lẹ làwọn ọmọ South Africa, pé wọn ò lè ṣiṣẹ́, ọ̀lẹ ni kóbìnrin wọn tiẹ̀ ṣe better, pé ọkùnrin wọn ọ̀lẹ ni wọ́n, kọ́ jí kọ́ dóbò ní kọ́ ṣe fàájì ni. Ẹ má bínú pẹ̀lú nǹkan tí mo sọ, wọ́n sọ pé ọ̀lẹ ni wọ́n. So South Africa president ó mọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣe yìí, because kò sọ̀rọ̀. Ògbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn ló sọ̀rọ̀, ó gborí wọlé, ó gborí jáde. Ìgbà tó yẹ wò pé ó má pọ́ mọ́ lọ jàre, direct or indirect, òun gan fẹ́ kí foreigners kó kúrò nínú ìlú àwọn ni. Bẹ́ẹ̀ ni bàbá Tinubu tún wá ràn lọ́wọ́ àwọn náà, wọn kọ́ tiẹ̀ wá pè wọn pè ṣe lọ́sọ pé ọmọ Nàìjíríà tó wà ní South Africa kó wówó tó máa fi wọ ọkọ̀ wálé fúnra rẹ̀ ni o. Ṣùgbọ́n tó bá yẹ pé àwọn ọmọ South Africa, ọgbà àwọn Nàìjíríà tó wà ní South Africa tó yẹ pé àwọn fẹ́ wá dìbò lé fún bàbá Tinubu ni o, wọ́n á gbé plane sílẹ̀. Bí tẹ́sí máa mọ̀ pé ìkà ni wọ́n, tara wọn nìkan lọ́mọ̀, àfẹ̀mí àfẹ̀mí nìkan ni. Nǹkan tí ò bá ti pé àwọn ìjọba wa, wọn ò ní interest sí ọtí. Nǹkan tó bá jẹ́ kó máa ṣokùnfà yín, tó máa ṣe jàǹbá fún yín, wọn ò rà á léra ni kò ra wọn. Ẹni àmọ̀rí ìbá kú lọ̀rọ̀ yín, àmọ̀rí gangan ò bá àdá ìbọn ọ̀rọ̀ yín. Nǹkan tẹ́ bá fi jí nìyẹn. Ẹni tí ò bá wúlò fún yàn, kí lẹ̀ ń gbọ́ tẹ̀lé wọn fún? Wọn ní ẹ̀wọ̀n tí lékeleke ò bá rí jẹ lẹ́yìn màálù, kò ní tẹ̀lé màálù. Ṣẹ́yìn ń tẹ̀lé, ṣẹ́yìn rí jẹ lẹ́yìn wọn lẹ ṣe ń tẹ̀lé wọn ni? Ẹ ẹni tí ò anyway. So ẹ̀wọ̀n ní ìsìn ẹ̀wọ̀n South, ẹ wá wò nǹkan tẹ́ bá fi tí bí tí mò ń bọ̀rọ̀ lọ, ọ̀rọ̀ ti pọ̀ ní. Tí àwọn South Africa tó bá sọ pé kí òkè kí o gba foreigners tó kú kọ dúró, wà láì wọn ní sọ pé kí Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà tó wà bẹ́ẹ̀ dúró, torí pé wọn ò take wa serious. Wọ́n mọ̀ pé Nàìjíríà fúnra rẹ̀ ò serious. Àwọn tó wà bẹ́ẹ̀ gangan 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 gangan, wọn ò nífẹ̀ẹ́ ara wọn, wọn ò take ara wọn serious. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Ẹ̀yẹn wá wò báyìí ní ìsìn, ó jọ gàtẹ́ gbòdọ̀ kàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì ṣe gàtẹ́gàtẹ́ ní South Africa. Mo fẹ́ fi àwọn company oríṣiríṣi tí South Africa ní tó wà ní Nàìjíríà wọn ni.
Màá wá sọ àwọn company tí Nàìjíríà ní tí kútẹ́ bá fi mọ̀ pé ẹ Nàìjíríà ò lè take yín serious láéláyé. Màá fi àwọn company tó wà, àwọn company Nàìjíríà tó wà ní South Africa, màá wá fi wọ̀nyí, kẹ máa fi wọ̀nyí pé wọ́n ti mọ̀ sí finish ti wọ̀ ọ́, wọ́n ti mọ̀ bá serious.
Connected.
Ta ló fà? Àwọn olórí burúkú, àwọn àgbà, àwọn ta ní ní Nàìjíríà náà ni. Ok, ẹ wá gbọ́, ẹ wá wò.
South African companies operating in Nigeria.
Ah, mo ń bọ̀, mo ń bọ̀. Mo ń bọ̀, ẹ máa bọ̀, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́. Ah, ok.
South African companies operating in Nigeria. MTN, DSTV, Stanbic Bank, Protea Hotels, SABMiller.
Ẹ máa gbọ́ o. Mo ń bọ̀. Wọ́n sọ pé South African company tó ń operate ní Nàìjíríà, òun ló máa kọ́kọ́ kà fún yín o, wọ́n tó wá ka Nigeria companies tó ń operate ní South Africa, kẹ máa wò ìyàtọ̀ ọbẹ̀ o. Ẹ̀hẹ́n, ẹ máa gbọ́.
Miller, Shoprite.
Ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
South African companies operating in Nigeria. MTN, DSTV, Stanbic Bank, Protea Hotels, SABMiller, Shoprite, Vodacom. Nigerian companies operating in South Africa. Redeemed Christian Church, Winners Chapel, Christ Embassy, Church of God Mission, Salvation Ministry, Assemblies of God, Deeper Life Bible Church, Mountain of Fire and Miracles.
Kí lẹ gbọ́? Wọ́n dárúkọ gbogbo South African company tó operate ní Nàìjíríà, gbogbo South African company tó wà ní Nàìjíríà, wọ́n dárúkọ ẹ̀. Òun ni o: MTN, DSS, Stanbic Bank, Protea Hotel, SABMiller, àbíkílẹ̀, Shoprite, Vodacom. Àwọn one, two, three, four, five, six, seven, seven ní company South Africa tó ń operate ní Nàìjíríà. Wọ́n wá sọ pé company Nàìjíríà tó ń operate ní South Africa: Redeemed Christian Church, Winner Chapel, Christ Embassy Church, Church of God Mission, Assembly of God, Deeper Life Bible Church, Mountain of Fire Miracle. No. Èmi tí bá sọ fún yín wípé tó bá sọ pé number one ìṣòro àwọn tẹ ní ní Nàìjíríà yìí, àwọn politician yìí ni number one. Number two, òun làwọn religious leader wa. Ṣé wàá rí religious leader pẹ̀lú àwọn politician wa, five and six ni wọ́n jọ ń lora wọn ní, irinṣẹ́ ni wọ́n. Wọ́n mọ nǹkan tó ń ṣe o, torí wípé àwọn náà ń gba contract lọ́dọ̀ ìjọba. Gbogbo bó ṣe ń lò yìí, tó ń manipulate orí yín, tó ń hypnotize yín, tó ń gbogbo wà burúkú tó ń ṣe fún yín, tó ń sọ èmi ò ládùúrà òkè ń gbà, torí amúnisúnmọ́ Ọlọ́run ni wọ́n. Bẹ́ẹ̀ ni àdúrà ń gbà o, but ṣé wá rí gbogbo èmi ní pé kí wọ́n sọ pé àwọn wáṣẹ́ o, ẹ lọ gbàwẹ̀ ẹjọ́ 3, ẹ máa lọ ṣọ́ọ̀ṣì títí ò dá o, ẹ lọ gbàwẹ̀ ẹjọ́ 3, ẹ máa lọ ṣọ́ọ̀ṣì, kò sí náà o, ẹ lọ sí ìdí transformer, ẹ lọ gbàdúrà sí iná máa wà. Tó ń sọ fún yín pé àdúrà, àdúrà, àdúrà ló lè ṣe, ṣùgbọ́n kò ń ṣe bẹ́ẹ̀. Ọlọ́run náà ló sọ pé ìgbàgbọ́ láì níṣẹ́, òkú èèyàn ni. Àwọn àgbẹ̀ àwọn politician, àwọn àgbẹ̀ iṣẹ́ lé àwọn politician, àwọn religious leader lọ́wọ́ wípé kọ́ máa fi ẹ̀sìn, kọ́ máa fi ẹ̀sìn. Scam ni, scam ni. Olóyè ẹlẹ́dàá ń gbọ́, ṣẹ́ ń gbọ́? Ẹ wá sọ pé káwọn South Africa, ẹni káwọn South Africa kọ́ wá take wa serious. Wọ́n ò lè take wa serious níbo? Àbọ̀n ti take wa serious ṣá. A ní common toothpick kẹ máa gbọ́ pé àwọn ìjọba yìí wọ́n useless. Àbá máa sọ àwọn kan máa ṣe pé bàbá Tinubu náà bá bẹ̀ ni, ó ti bàjẹ́ kí bàbá Tinubu tó dé bẹ̀. Wọn ò lè fọdún 4 ṣe, ó ti bàjẹ́ kí bàbá Tinubu tó débẹ̀. Ṣé àsán bàbá Tinubu kókó má lọ ni? Ṣé wọn ò mọ̀ ipò ti bàjẹ́ kó tó torí bọ̀, kó tó sọ pé àwọn fẹ́ torí bọ̀ ni? Àbáwọn náà fẹ́ yọ ojú tara wọn síbẹ̀. Àwọn náà fẹ́ di Nigeria president, Nigeria president. Àwọn náà ti mọ̀ pé àwọn ò lè ṣe nǹkan kan, wọ́n ti mọ̀ pé kò sí benefit, àwọn ò lè, àwọn ò náfààní kankan táwọn fẹ́ ṣe fún yín kó tó débẹ̀. Àwọn sọ pé ó ti bàjẹ́, ó ti bàjẹ́. Wọ́n wá ń yáwó jọ, wọ́n wá ń yáwó jọ, wọ́n ń yáwó jọ, wọ́n fi gbèsè lẹ̀ di ọmọ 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 yín, ọmọ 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 yín. Ẹ jẹ́ ká ronú ara wa, ẹ jẹ́ ká ronú ara wa. Olórí burúkú Àpábí olè, Àpábí olè, ọmọ òṣì. Bàbá yẹn tẹ́ pé ìkan kan náà ni, like father like son ni. Ìtẹ̀mí tó dàgbà jù náà àti bàbá Tinubu ṣá. Ok, bàbá Tinubu bá jù lọ, like father like son ni. Òun náà wá ń sọ yìí pé ìgbà tí ó wá rí wípé Oshiomhole, mo play Oshiomhole tó Oshiomhole sọ̀rọ̀ wípé àwọn máa Pé àwọn máa naturalize DSTV àti MTN, wípé àwọn fẹ́ privatize ẹ̀, àwọn fẹ́ gba license wọn, tí Akpabio ti ń sọ láti for the past 3 weeks, tí Akpabio ti ń sọ, no, tí Òṣì ọmọ olè tó ti ń sọ, Akpabio náà wá sọ̀rọ̀. Ẹ máa gbọ́ nǹkan tápábíolè sọ̀rọ̀. Ṣé Akpabio kò mọ nǹkan tó ń sọ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀? Torí pé wọn ò nífẹ̀ẹ́ yín ni, wọn ò ráyè nǹkan tí ó bá ti ní pé àwọn, wọn ò ráyè. Ṣé wọ́n ní nǹkan tó bá fìyà jẹ yín yẹn, kò sí èyí tó kàn wọ́n. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ gan, wọn ò rí yìí tó lè ní wọn tẹ́ kọjá wá fi hàn pé olórí burúkú làwọn tó wà bẹ́ẹ̀, jẹ́ ká máa lọ. Wọ́n ti jẹ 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 jẹ, wọ́n ti yó, wọ́n ti bì í, wọn ò lè sọ̀rọ̀ mọ́. Ẹ wá gbọ́ nǹkan tí Akpabio sọ o. Lẹ́yìn tí òṣì ọmọ olè, lẹ́yìn tó ṣe ọmọ olè, òṣì ọmọ olè tún sì sọ̀rọ̀ gidi díẹ̀. Lẹ́yìn tó ṣe ọmọ olè sọ̀rọ̀, ẹ wá gbọ́ nǹkan tí Akpabio sọ̀rọ̀. Bàbá yẹn, ẹ máa gbọ́. Akpabio lélẹ̀.
In South Africa.
Ẹ máa gbọ́ o, ń bọ̀.
If you travel DSTV in South Africa, if you travel for one month, 2 months, 3 months, your card will not run. Your money remains until you come and activate it.
Ní South Africa.
But in Nigeria, once you pay, if you travel for a week, 2 weeks, by the time you come back, it has run out. So they are charging you on a daily basis, even when it is not in use. Which chairman is in charge of communications? Where is he here? Is vice chairman here? But he has gone to submit his form. But please, you need to invite DSTV. I just remembered it. And then the nominee who also mentioned, because he has been there, he has advised them, he has done a lot of work on that.
I just remembered.
Why should Nigeria be paying for DSTV that they are not using? The same way that we are paying for power that we are not using. You go to communities, their transformer has stopped working one year ago, but the people are still getting bills on a monthly basis. The same way you are not using DSTV, you have traveled for holiday with your families. By the time you come back, everything has been consumed. But it doesn't happen in South Africa where they come from. So
Àgùntàn South Africa rí sèéjú ẹ̀ bẹ́ẹ̀ ni, àbí báwo ló ṣe bá ń pòwe yẹn? Wọ́n ti rí pọ́dẹ̀ ni wọ́n ní Nàìjíríà ni wọ́n ti rí pàwọn olórí yín gan, wọn ò ráyè títí yín tó ẹ̀ṣẹ̀ mọ́ ni. Tí ó bá ṣe pé bóyá òṣì ọmọ olè ó sọ̀rọ̀ tó ṣàlóhun, òṣì ọmọ olè nìkan ló mú rí pé ní house òun ló ń mọ àwọn sẹ́ńpẹ̀. Ẹ gbọ́dọ̀ revoke license wọn, ẹ gbọ́dọ̀ gba license wọn lọ́wọ́ wọn, a gbọ́dọ̀ privatize MTN ni, a gbọ́dọ̀ privatize DSTV ni, pé gbogbo company wọn tó wà bẹ́ẹ̀, a gbọ́dọ̀ sọ di títí wa ni. Ẹ ká bá ṣèyẹn fún wọn lọ́wọ́ ní fi nípa àwọn ọmọ wa mọ́. Tí òṣì ọmọ olè tó ń sọ ní house, ẹ máa gbọ́ bó ṣe fẹnu tẹ́ńbẹ́lẹ̀. Tó ṣẹ̀ṣẹ̀ mọ́ ni ṣápá bí olè ṣẹ̀ṣẹ̀ mọ́ ni wípé wọ́n ń gbá wa lójú, wọ́n dẹ̀ fi ń wọ̀n wá pé àwọn ń gbá wa lójú ni, ìyẹn àwọn South Africa. DSTV, ó sọ pé kí ló dé? Ó ní ní South Africa, pé tí ní South Africa, àwọn ọmọ South Africa tó wà ní South Africa, pé tó bá ń wo DSTV, wípé tó bá fẹ́ travel fóṣù 3, wípé wọn ò ní charge wọn. Ó ní but ní Nàìjíríà, tó o bá travel tàbí pé tí o bá ní iná tí DSTV ẹ ó rìdì lọ ní rip off. Ṣé ẹ̀ṣẹ̀ mọ́ ni? Ibi tó sọ sí mọ́ nìyẹn o. Ibi tó ní pé gbogbo ẹ̀ ṣì ń gbóná lọ́wọ́ ni. A ní wọn ò ráyè títí, wọn ò kí ẹ̀, wọn ò bá yín tójú bọ̀ nǹkan àǹfààní tó yẹ kẹ́ jẹ́, wọn ò bá yín tójú bọ̀. Wọ́n ti wò pé ẹ ṣáà máa waste owó, ẹ ṣáà máa waste owó. Ńgbà tó kó gbẹ́nu oríṣi òṣì orí burúkú ẹ̀ sọ̀rọ̀, ńgbà tó ń sọ̀rọ̀, ṣé àwọn tó jẹ́ NEPA ti Nàìjíríà gangan fúnra wọn, ṣé wọn ò gbé bill wá láìsí náà ni? A nílùú ò dáa. Wọ́n ní amúkùn ẹrù ẹwọ́, ó ní sàlẹ̀ lẹ́ ń wò, ẹ̀ wò òkè, bókè dẹ̀ lẹ́ ń wò, ẹ̀ wò sàlẹ̀ ní gbogbo ẹ bá mi jọ ń pọ̀. A nílùú ò dáa, wọn wà organize, wọn òṣèlú yẹn dáadáa, kò dáa, ó ti bàjẹ́. Ẹ wá fẹ́ ká mú láàárín. A ní kẹjẹ́ kí gbogbo akáso wọ́pọ̀ ká lé àwọn olórí burúkú ìlú. Gbogbo wọn ti dàgbà, wọn ti darúgbó, wọn dementia ti setting sórí wọn, wọn mọ nǹkan tó ń ṣe mọ́. Olè ní gbogbo wọn, kí gbogbo wọn máa lọ. Wọn kàn rí ìsàìkú ara wọn ni. Tó bá tún kúrò bẹ́ẹ̀, wọ́n tún máa fà àwọn ọmọ wọn sí ìkànnì gbogbo wọn. Ẹ wá gbọ́ ẹ̀wọ̀n èyí, òṣì ọmọ olè tẹ̀ sọ̀rọ̀ gidi díẹ̀, òun sì sọ̀rọ̀ gidi díẹ̀. Bó tiẹ̀ ti lè jẹ́ pé mò ń sense pé torí olórí burúkú àwọn politician yẹn náà, mo kàn ń sense pé òṣì ọmọ olè tó ń sọ wípé kán naturalize MTN, kán revoke license wọn, kán ṣe kinní kan, kán privatize ẹ̀yẹn kinní kan. Ó dàbí pé ojú òṣì ọmọ olè náà wà níbẹ̀ díẹ̀ ni. Ó dàbí pé àti ṣàlọ́ aláológbò Ọgbọ́n àti kẹran jẹ títí ẹ̀ náà ni o. Ó dàbí pé bóyá ìjà tó lóbi pé òun jà fún mẹ̀kúnnù tó ló ti jà sẹ́yìn tó jà fún mẹ̀kúnnù, irọ́ náà ni gbogbo ẹ̀. Ìjà tá a rò wípé bóyá ó ń jà fún mẹ̀kúnnù, ó ń jà fún mẹ̀kúnnù, ó ń jà fún àwọn ọmọ Nàìjíríà tó wà ní South Africa yìí, ó dàbí pé àti ṣàlàlà ológo títí ẹ̀ náà, ọgbọ́n àti kẹran jẹ ni o. Ojú ẹ̀ wà ń bẹ̀ o. Tó bá ní kọ́ privatize ẹ̀ ní ìsìnkọ́ ṣe kíní kan, ó dàbí pé èmi ò mọ, Ọlọ́run dáríjì mi o, wọ́n máa fọ̀rọ̀ ẹnu mi pa mí o. Anyway, ẹ ṣáà gbọ́ nǹkan tí òṣì ọmọ ò lè sọ, torí kò sí ètò ṣe trust ní gbogbo wọn náà ni. Irọ́ ni gbogbo wọn pa. Bàbá náà wọ́n jà fún yín, irọ́ ló ń pa, wọn ò nífẹ̀ẹ́ yín. Wọn torí àwọn sọ pé Sowore, Sowore tó ń ṣe yín bí òun jà fún mẹ́kúnnù, jà fún mẹ́kúnnù, ẹgẹ́ Sowore náà débẹ̀ bákan náà ni. Ọmọ àtòrí ẹ̀ máa bẹ́ẹ̀ ni àwọn kàbá tó ń lọ bá a ní Nàìjíríà kò lè pé yín, kò lè sèso rere, torí pé even bàbá Tinubu gan bẹ́ẹ̀ sẹ́kùn sán lórí bàbá Tinubu gangan kọ́ ló ń rú wa ní Nàìjíríà. Àwọn kan wà ní Aso Rock, àwọn kàbá kan wà l'Aso Rock tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ ṣe títí wọn ní pé sẹ́kùn sán lórí. Tó bá ní kó ṣe nǹkan 10 pẹ̀lú bàbá Tinubu ṣe sẹ́kùn sán lórí, ó lè wẹ́ bẹ́ẹ̀ 50-50 lọ́jọ́ máa pín pé ókè, èmi kan sán lórí nǹkan 10 tẹ́ni kì í ṣe, márùn-ún ni máa ṣe bẹ́ẹ̀. Kó àwọn bí bàbá Tinubu kò tó bẹ̀rẹ̀ sọ pé àwọn ò ṣe é. Àwọn kàbá, àwọn ọwọ́ tó ju ọwọ́ lọ ló ń control yín ní Nàìjíríà. A ní kí gbogbo ẹ̀ lọ síbi torí gbogbo wa wà papọ̀ ni, nítorí gbogbo àpapọ̀ òṣàpọ̀pọ̀ ọ̀yà ni wọ́ṣọ́kọ́ lẹ́yìn tẹ́yìn bá jẹ́ méjì lẹ́nu tó funfun tó ṣe é gẹ́ran. Bẹ́ẹ̀ ni ó better ju kéyìn pọ̀pọ̀ òṣì lọ kó má wúlò lọ nà ẹ́. Adékéjé ká máa lọ. Ṣé àwa gbalẹ̀ wa báyìí nísìnyí? Ilẹ̀ wa, ilẹ̀ dáadáa, kí là ní nínú ilẹ̀ wa? Ẹ kí ni kò sí nínú ilẹ̀ Yorùbá wa? A máa ṣe irú wa dáadáa. Àwọn bàbá wa ti ṣe tó lè ti rí ṣe ohun tó yí àwọn ọmọ àlè ṣe rí. Àwọn kan wà nílùú òyìnbó, ọmọ àlè ní wọn ló máa ń bí mi tí n bá rí wọn tó bá ń sọ pé à Nàìjíríà ṣì máa dà, à Nàìjíríà ṣì máa dà, ẹ lágbẹ́dá ló lè ṣe kíní kan ló lè ṣe. Àwọn dẹ̀ wà nílùú òyìnbó tó ti ń gbádùn, wọ́n dẹ̀ sọ pé Nàìjíríà ṣì máa dà. Lọ́dún wo ni? Láti 1960. Ẹ wọ́n ní a fool at 40 is a fool forever. Nàìjíríà ti 60, over 60 báyìí ní ṣe fool náà ni. Ẹ ẹ̀yin tẹ́ ti tọ́ tẹ́ àti ẹ̀gbọ́n àwọn tí ò jáde tó ti believe pé bóyá wẹ́ẹ́ bóyá Ọlọ́run dá wọn sínú ìyá ni bó ṣe máa rí lélẹ̀. Ẹ̀yin tẹ́ ti jáde, tẹ́ ti tọ́ta wò, tẹ́ ti sọ pé Nàìjíríà ṣì máa dà, Nàìjíríà ṣì máa dà, wọ́n Nàìjíríà is a scam. Ẹ anyway, ẹ wá gbọ́ nǹkan tí òṣì apá bí olè, òṣì ọmọ olè, gbogbo wọn náà bí olè bí olè náà ni wọn, bí olè tí nǹkan bí òṣì ọmọ olè.
Now, what I said is, I am aware that MTN is quoted. Therefore, Nigeria shareholders can hold on, but we take away the South African rights. And because of the issue, I'm not sure of the legal status. That's why I say you nationalize and then you reprivatize it so that Nigerians can take it over, and the profit they are taking out of Nigeria will be retained here. There will be no South African share in it. The same goes for the other bank, BCTH. There are quite a number of them like that. And Rufai, I am happy that after I make the point that the president of South Africa is a major shareholder in MTN. And as of the time I spoke, he has found it very convenient to keep quiet. I am also aware that during the campaign of President Ramaphosa for
Ṣẹ́rí torí wípé tẹ́lẹ̀ president South Africa máa ṣì play president South Africa, gbogbo bí àwọn ọmọ South Africa bó ṣe wọlé, a ní mo ní fídíò kan lọ́wọ́ mi ní fi wọ̀nyí. Wọ́n dẹ̀ wọnú ṣọ́ọ̀bù yẹn, mi ìmọ̀ bí mi torí àwọn tó pa yẹn kò ń ṣe mi hàn sọ̀rọ̀ sórí ìmọ̀ bí ọmọ Nàìjíríà ni wọ́n. Wọ́n dẹ̀ wọnú ṣọ́ọ̀bù yẹn, wọ́n bá àwọn méjì nínú ṣọ́ọ̀bù yẹn, àwọn South Africa, wọ́n dẹ̀ ṣe púpúpúpú, wọ́n dẹ̀ pa wọ́n sínú bẹ̀, wọ́n dẹ̀ lọ. Wọ́n ń pa àwọn èèyàn ni. Mo ní àwọn fídíò lọ́wọ́ lóríṣiríṣi. Ọ̀hún tí ẹ fẹ́ wọn, any foreigners ni wọn tí ẹ fẹ́, wọn fẹ́ kankan nínú ìlú wọn. South Africa ẹ̀wọ̀n president wọn dẹ̀ mọ̀, kò dẹ̀ sọ kankan, torí pé òṣì ọmọ olè ó ti wá sọ̀rọ̀ wípé ẹ kọ́ gba MTN lọ́wọ́ wọn, kọ́ gba DSS lọ́wọ́ wọn, kọ́ gba gbá lọ́wọ́ wọn, kọ́ gbà wó lọ́wọ́ wọn, tó ti fẹ́ sọ di economy war. Ṣe understand? Bí president South Africa ó wá sọ̀rọ̀ ńgbà yẹn, ó wá sọ̀rọ̀ torí pé ó ti rí wípé ó máa affect àwọn, ṣe understand? Ó ti ní ọ̀rọ̀ olówó nínú, ó wá sọ̀rọ̀. Ká dúpẹ́ lọ́wọ́ òṣì ọmọ olè díẹ̀ náà. Ṣé bí ọ̀rọ̀ tó yẹ kí bàbá Tinubu sọ nìyẹn ẹ́? Tí bàbá Tinubu wá máa sọ̀rọ̀, wọ́n sọ wípé ọmọ South Africa tó ọmọ Nàìjíríà tó wá wà ní South Africa o, owó, ọ̀rọ̀ owó ló bá bàbá Tinubu, lẹ́yìn owó, owó ló tún kù. Bẹ́ẹ̀ ni ọmọ South Africa tó ọmọ Nàìjíríà tó wà ní South Africa o, owó ara yín ni kẹ́ fi wálé o. Bẹ́ẹ̀ tiẹ̀ fún wọn lé o, bẹ́ẹ̀ gbé plane sílẹ̀. A mọ̀ pé election ló bá yín báyìí ní ìsìn ẹ̀kan ẹ̀kan ẹ̀dẹ̀ ń yáwó káàkiri ni àkúrí ohun tẹ̀ ń fowó ọ̀hún ṣe. Ẹ ti fi Nàìjíríà yáwó tán, àwọn ọmọ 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 tán tí ibì kan ẹ ti fi wọ́n yáwó tán. Bẹ́ẹ̀ ni ẹ̀dẹ̀ ní dandan ẹni kò ṣẹ́ṣẹ̀ bẹ́ẹ̀ kéèyàn máa yáwó, kò ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ kéèyàn máa yáwó. Ààrẹ mọ ohun tẹ̀ ń fowó ọ̀hún ṣe. Ẹ̀ẹ́dẹ̀ gbowó yìí lọ sọ́run, ẹ̀ẹ́dẹ̀ lè kọ́lé sọ́run. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ̀ẹ́ lè kọ́ sọ́run. Bẹ́ẹ̀ ni. So ètò yẹ kó wá sọ̀rọ̀ fún pé ẹ̀hún president South Africa pé ṣìfà ọmọdé ìsílẹ̀ kankan.
Ó ti ó rí gbàtí president South Africa ti rí pé wọn ò take àwọn ọmọ wọn serious náà, òun náà yà bá kò bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀, wọ́n lè pa àwọn ọmọ Nàìjíríà lọ́bẹ̀ yẹn. Ṣùgbọ́n gbà tó ṣe ọmọ lẹ̀ sọ̀rọ̀ báyìí nísìn, president wọn wá sọ̀rọ̀ díẹ̀ wípé ẹ̀ káwọn ọmọ wọn kan stop ẹ̀ kọ́ máa pa bọ́ tírọ̀ ni àwọn ọmọ yẹn ò gbọ́, wọ́n sì ń ṣe lọ. Ẹ máa gbọ́rọ̀ Oshiomhole báyìí nísìn, á ní wọn ò dá wọn láìkí nǹkan tó bá ti ní benefit níbẹ̀, wọn ò ní ẹ máa gbọ́.
Now, what I is, I am aware that MTN is quoted. Therefore, Nigeria shareholders can hold on, but we take away the South African rights. And because of the issue, I'm not sure of the legal status. That's why I say you nationalize and then you reprivatize it so that Nigerians can take it over and the profit they are taking out of Nigeria will be retained here. There will be no South African share in it. The same goes for the other bank, BCTH. There are quite a number of them like that. And Rufai, I am happy that after I make the point that the president of South Africa is a major shareholder in MTN. And as of the time I spoke, he has found it very convenient to keep quiet. I am also aware that during the campaign of President Ramaphosa for election to the office of president in South Africa, he made the issue that foreigners were doing the jobs of South Africans. Now the South Africans are hungry, there is no employment and so on, and they have transferred aggression against black people. So I said, when you hit Ramaphosa as president, you touch his economic interest in Nigeria, he will speak out and call your colleague in South Africa. They will tell you after they watch what I said on the floor of the Nigeria Senate.
No, wait.
Thereafter, President Ramaphosa came out clearly to condemn the attack on black people. He didn't do so until I threatened his interest. Yeah, but if you ask me, no, allow me, excuse me.
No, hang on, let me finish.
Fine. When you ask,
I beg you, I beg you. But it's the same government that is saying they want investors. So how does that sound like when you can arbitrarily nationalize people's shares when they come to invest in your country and you want foreign direct investments? So if Nigerians have chaos with any citizen of any country, they nationalize their shares. That's how Adams Oshiomhole sees things, right? We just nationalize people's shares like that.
No. Now, what I want Rufai, Rufai, sorry, not Rufai.
That's what you're saying.
Ẹ máa gbọ́.
Go ahead.
Ọmọ àlè ní Rufai yìí o. Ṣé ẹ gbọ́ nǹkan tó ń sọ? So that means pé àwọn company yẹn ó ní value ju àwọn tó ń pa lọ ní South Africa nìyẹn. A ní wọn gbogbo wọn kankan náà ni wọn, ìkankan náà ni wọn. Ẹ máa gbọ́rọ̀ òṣì tó ń sọ, àbí èmi ni mi gbọ́ dáadáa? Ẹ máa gbọ́ lọ.
You place more weight on wealth than the life of human beings.
Yes.
If anything leads to the death of Nigeria, what is the value of wealth to the dead?
Oh, so
If it is your own value system that investment is more important than the life of Nigerians that are being wasted and killed in South Africa, and the government is not on record as having convicted anybody to prison. And I know that those in government in South Africa are making money from Nigeria economy and cutting away that money to South Africa. Now, in my judgment, and this is a matter of value judgment, in my judgment, life is more important. We don't want investors who invest at the expense of human blood. If you need Nigerian blood to service and you do not care about Nigerian human blood because you want to attract investors, I will say, even in my poverty, I value my life.
Okay.
If in your own case, you value investment, etc.
Mr. Oshiomhole, Mr. Oshiomhole, Mr.
But you are wrong. You are wrong to say if we wait. No. Yes.
Mr. Oshiomhole, why don't we nationalize the wealth of all Nigerians rich men because people are dying in the north?
Yes, Mr. Rufai.
Okay.
How does that argument sound? Why don't we nationalize the wealth of all Nigerian rich men because people are dying in the north and we've not been able to solve insecurity?
Ọmọ àlè ààrẹ ọdẹ tí wọ́n á rí yẹn sọ náà.
Senator, Senator.
Let's start by that.
No, before we go.
All right. Rufai.
No, Senator, please, let me ask you this question.
Rufai, that's your problem.
About nationalization. Even
No, you can't ask for question with the answer. No, you are not talking to a deaf man. You have three questions you have not allowed me to answer.
Wọn ò value life.
Okay, go ahead, Senator Adams, go ahead, please.
You have obligation to listen to the person you have dragged out to come and question.
Yes, please. Senator Adams, please go ahead.
Now, Rufai, this is to you. Rufai, this is to you.
Yes.
It's to you.
Yes.
Please go ahead and nationalize. That is not my problem. I do not belong to the excessive free market people. But you are comparing like with your like. But I ask you the question, Rufai, is human economy or foreign investor, foreign dollar more important than the life of a Nigerian? Answer the question. The countries, for the first time, they kill Nigerians, they got away with it. Second time, they riot, they kill Nigerians, they got away with it. Third time, they kill Nigerians, they got away with it. Under Buhari, there was an agreement. They broke it, they are killing Nigeria. Nobody is in prison for murder, extrajudicial murder. You are talking about law. Is there no law protecting the life of foreigners who live in your country? Even if they were there illegally, there are legal ways to repatriate them, to deport them. Excuse me, what is money to the dead? If you are a slave of wealth, if you are a slave of foreign investor, even if that investor is blood-soaked and he feeds on Nigerian blood, and you are happy with that because you want the dollar by all means, Rufai, you and I, we do not belong to the same school and we do not share the same value system. Money is not everything for me. Whatever you want to, if you want to trivialize it and compare like with unlike, compare banana with oranges, it's your choice. But I am clear, Nigerians know where I stand. And I'm happy that Nigerians in South Africa, they are happy that somebody spoke for them. And even the South African president, after I spoke and I accused him of doing nothing, and that he will go on his knees to beg, when we hit him, he has made a broadcast condemning the attack, which he didn't do before I said it.
All right, Senator.
So, Rufai, I have no regret whatsoever.
All right, Senator, thank you so much.
Ṣe rí wípé ẹ bó ṣe ń fi life yín gbá game, àwọn politician yín ní Nàìjíríà tẹ́ ń pè léèyàn, ẹranko bí ọ̀bọ ni wọ́n. To be sincere, mi ní parọ́, mi ò ní ṣàbòsí, Oshiomhole ṣì ń try, ó sì ń try. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, Oshiomhole nìkan, Oshiomhole nìkan, sorry, estega Fúlàní, Oshiomhole kì í ṣe Oshiomhole, Oshiomhole ṣì ń try. Òun nìkan ni mo rí pé ó sì ń sọ̀rọ̀ ní house ní pé sẹ́ a ní kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ pé bàbá yín, bàbá Tinubu kan wá pa wọn ò sọ̀rọ̀ gidi jáde lẹ́nu. Kò dá báyìí. Ẹ wo bó ṣe ń fi life yín gbá game, ẹ wo bó ṣe ń fi life yín ṣe politics. Bí bàbá Tinubu bóyá ó ní company ní South Africa bẹ́ẹ̀ yẹn ni kò ṣe fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni ẹ̀wọ̀n Akpabio olè yìí náà, bóyá ó ní company ní South Africa bẹ́ẹ̀ ni wọ́n ṣe fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Wọ́n wá mú life yín, wọ́n fi ń ṣe trade by barter, àbí ṣé bí nǹkan ti máa pè é ní àbí báwo ni? Torí Oshiomhole sọ̀rọ̀, president wọn ò sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí Oshiomhole sọ̀rọ̀, ó ní president wọn ṣe wá sọ̀rọ̀ báyìí nísìn. Pẹ̀lú ẹ̀ náà, ṣé wọn ṣe máa pa wọ́n ni? Wọ́n sì ń pa wọn. Máa fi fídíò wọn yìí. A ní president Ghana, ó ti gbé plane sílẹ̀, wọ́n ti lọ gbá àwọn ọmọ Tanzania. President bí ìlú yẹn ti ṣe pọ̀ tó ṣe pọ̀ ní àbí ó halẹ̀ mọ́ president South Africa ní pé tí ẹni tí bá ṣe àwọn ọmọ òun. President South Africa sọ pé ẹ má dọ́dọ̀ àwọn ọmọ Tanzania yẹn o, lórí burúkú ní president wọn o. Nígbà tí àwọn tó jẹ́ ti tiwa tí wọn ò sọ̀rọ̀, Oshiomhole, kudos fún ẹ, Ṣakiru fún ẹ, Oshiomhole, ẹ bá mi kí, ẹ bá mi kí, ẹ bá mi ṣe thank you fún Oshiomhole. Ẹ wá wo nǹkan tó ṣe fún ọmọ Nàìjíríà tó lóyún tó wà ní South Africa. Ẹ wá wò, má fi wọ̀nyí, má fi eléyìí wọ̀nyí. Ọmọ Nàìjíríà tó lóyún o tó wà ní South Africa, ẹ wá wo nǹkan tó ń ṣe. Má fi àwọn fídíò wọ̀nyí gan bí nǹkan ní fèé tẹ́jẹ̀ wà nínú ẹ̀wọ̀n yìí. Ẹ máa wò ó.
So start making arrangements. Let me say this.
Ó lóyún o.
Now, today, when you get home, start making arrangements for where are you going to get that baby from? Where are you going to deliver that baby? Because here you are not coming. Pretoria West, you are not coming. We don't want you anymore.
Ó lóyún o.
Start making arrangements where you are going to deliver that child, because here we don't want you. Yeah, you can go into Ramaphosa's house. He will help you deliver the child.
No, leader, even Julius Malema.
Yeah, even Julius Malema.
Julius Malema.
Wrong person. Are you not pregnant? Are you not using our facilities free? Are you not using our facilities?
How much did you
What is wrong here? Because you are using our facilities. You are using our. You came with a bag to give birth. You are using our facilities. So we are not talking to the wrong person. You are talking to the right person.
You must go back to your country.
You came here to give birth.
We don't want you anymore. Yes.
Yes. So you can't say you're talking to the wrong person.
Which one? Yes, I mean, we are in the wrong You are here. It's you who are here. It's you who are here in South Africa.
What?
You are not a South African.
Yes.
As long as you are not a South African. As much as you kill our brothers.
Yes.
Yes.
Your brothers are killing us.
Killing us. Hey, you will die for the Zimbabwe, for the Zimbabweans that are killing us.
Where are you from?
Where are you from?
Are you foreign?
I'm not my
Jẹ́ Zimbabwe ni oyún yẹn bẹ́ẹ̀ nìsín about to bímọ ni o. Wọ́n lè ṣe sọ yẹn ni wọ́n ti lé gbogbo àwọn tó wà lọ́sítù wọ́n, gbogbo àwọn foreigners tó wà lọ́sítù wọn, wọ́n lé wọn jáde. Tó wà lórí sick bed, wọ́n lé wọn jáde. Wọ́n sọ pé kọ́ máa lo àwọn resources àwọn, pé kọ́ máa lọ sílùú wọn. Eléyìí báyìí nísìnyí, bọ́lá fẹ́ kó bímọ sí, tó bá lọ ní issue, tó bá fẹ́ bímọ báyìí nísìnyí, Ọlọ́run má jẹ́ kó bóyún lọ. Ṣé mo rí wọn bá wí ni? Tí ìlú tiwa bá da, tí wàá yẹ pé bí olórí burúkú làwọn olórí ta níbi, àwọn olórí òṣì, àwọn olórí ìyà, àwọn olórí májẹ ìdíyẹ. Bẹ́ẹ̀ ni, ṣé ohun ta ní ní Nàìjíríà, ṣé wọ́n ní ní South Africa ni? Ṣọ́ ní ní South Africa ni tó wá lé wa káàkiri, tó jẹ́ kọ́kọ́ ọmọ Yorùbá balẹ̀, tó jẹ́ kọ́kọ́ ọmọ Nàìjíríà balẹ̀? Ẹ̀yin kọ́ lè jí sí pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, ẹ sì máa rí 10 Nàìjíríà, ó kù díẹ̀. Ọmọ ẹ̀yin tó lóyún nìyẹn o. Ẹ wá wo bọ́ ṣe lọ́ ń demolish àwọn ilé, wọ́n lọ́ ń demolish.
South African companies operating in
Ẹ wá bọ́ ṣe wọ́n lọ́ ń demolish àwọn company, no, àwọn ilé àwọn foreigners ní South Africa. Máa fi gbogbo ẹ̀wọ̀n yìí. Ìyẹn lọ bẹ́ẹ̀ o. Àwọn ọmọ South Africa, ewé lẹ́yìn, ó lọ bá wọn nínú ṣọ́ọ̀bù o, ó lọ sínú ṣọ́ọ̀bù.
Close now. Close. Close, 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 now, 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 now. Close. Out, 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 out.
Ó lé wọn jáde nínú ṣọ́ọ̀bù.
Everyone out. Close now, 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 now. Wait, my time, man.
Àwọn tó ní ṣọ́ọ̀bù.
Don't waste my time. Close now, now, now. Close, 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 close. Fast, fast, fast. Fast. Close. Close now. Close, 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 close. Now, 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 now. Close, close. Out, out, hey. Out, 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 out. Wait, don't waste time. Don't waste time. Don't waste time. Out, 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 out. Out. Out.
Ìyẹn lọ bẹ́ẹ̀ o. Ẹ wá wọlé yìí o, wọ́n ṣe lọ.
Sebuhlungu ke ngoku, niyayibona amashophu xana bayawavula, bayawamosha. Oh hayi shema, isebuhlungu, isebuhlungu. Oh Nkosi yam, andisakhathaza namashophu wethu.
Wọ́n ń wó gbogbo ṣọ́ọ̀bù wọn ni o. Ẹ wo eléyìí bó ṣe ẹ bó ṣe ń lé àwọn foreigners, àwọn foreigners ló ń lé yẹn o. Ó lé wọ́n lé wọn ni o. Wọ́n lé wọn ni o. Wọ́n ń lé àwọn foreigners ni o. Ẹ wò.
South African
Àwọn ọlọ́pàá wọn náà, àwọn náà ń ṣiṣẹ́ yẹn, wọ́n jọ ń ṣiṣẹ́ yẹn. Ẹ wá wọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá nìyẹn. Ẹ ṣáàjì àfi sílẹ̀, ó pọ̀, ó pọ̀.
South African companies operating in Nigeria.
Àwọn èyí tẹ́jẹ̀ wà bẹ́ẹ̀ náà, mi ìfẹ́ fi wọ́n ní, mi ìfẹ́ fi wọ́n ní, ó pọ̀, ó pọ̀ bẹ́ẹ̀. Ó pọ̀ bẹ́ẹ̀ tẹ́jẹ̀ wà bẹ́ẹ̀, àbí ọ̀dẹ̀ ṣe sọ pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà. Ẹ wá wọlé yìí. Ẹ wo agbọ̀rọ̀ kágbọ̀n, afẹ́fẹ́ ló ń bá lọ. Àwa ní kẹjẹ ká mọ ká lo number 6 wa. Ẹ má bínú tí bá sọ bẹ́ẹ̀ yẹn o. Ká lo number 6 wa. Ìka làwọn pípù yìí, wọn ò ráyè títí wa o, wọn ò ráyè títí wa. Ẹ ṣé, mo dúpẹ́. Oníyan ẹ ṣé, ọlọ́kà ẹ ṣé. Àwọn tó bá fà wọn mi mọ Facebook wọn pè mọ, mo ṣe ní problem pẹ̀lú Facebook náà lọ́wọ́ yìí. Wọn ò tí release àwọn profile, àwọn page mi tí wọ́n tó suspend, wọn ò tí release ẹ̀ fún mi náà. Àwọn ọlọ́mọ wàhálà tí wọ́n nìyẹn. So mi mọ nǹkan tí mo ṣe tí wọ́n fi. Anyway, eléyìí náà nìkan náà la ṣe rí lòṣà àti anyway ṣá, mi ìfẹ́ fi àwọn ìtẹ́jẹ̀ wà bẹ́ẹ̀ torí mi mọ nǹkan tí mo ṣe tó fi rí bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n nǹkan ní kí wọ́n sọ fún yín náà ni pé wàhálà South Africa ṣì ń lọ o, wọ́n sì ń pa àwọn èèyàn, wọ́n dẹ̀ sì ń lé àwọn èèyàn. Ọkàn àwọn ọmọ Nàìjíríà ò balẹ̀, ọkàn àwọn ọmọ Yorùbá ò balẹ̀ ní South Africa. Ẹ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ o. Àsìkò tí gbogbo aká kí gbogbo aká jáde lélẹ̀, ká sọ pé ibo ṣé orí burúkú wo lélẹ̀. Ṣùgbọ́n àwọn yẹ̀yẹ́ bírètì wa, àwọn olóṣì, àwọn ọmọ àlè, àwọn oníranù, àwọn oníjó òṣì, oníjòyà, wọ́n ti ń bá wọn campaign, wọ́n ti ń bá wọn jíjó orí burúkú. Ẹ ṣé, mo dúpẹ́. Oníyan iṣẹ́, ọlọ́kà ẹ ṣé. Ẹ̀yin tẹ́ bá mi jẹ́, ẹ bá mi share ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi share ẹ, ẹ bá mi ṣe. Èmi kan máa ń gbàgbé pé kí n máa sọ pé kí ẹ bá mi share ẹ. Ẹ má ro tìra mi, ẹ bá mi share program mi. Ẹ ṣé, mo dúpẹ́. Ìyá mi, ẹ̀yin bàbá mi, thank you so much. Ẹ ṣé, mo dúpẹ́. Oníyan ẹ ṣé, ọlọ́kà ẹ ṣé, ẹ̀yin tẹ́ bá mi jẹ́, ẹ ṣé, mo dúpẹ́.
Now, what I said is, I am aware that MTN is quoted. And therefore, Nigeria shareholders can hold on, but we take away the South African rights. And because of the issue, I'm not sure of the legal status. That's why I say you nationalize and then you reprivatize it so that Nigerians can take it over, and the profit they are taking out of Nigeria will be retained here. There will be no South African share in it. The same goes for the other bank, RBCTH. There are quite a number of them like that. And Rufai, I am happy that after I made the point that the president of South Africa is a major shareholder in MTN. And as of the time I spoke, he has found it very convenient to keep quiet. I am also aware that during the campaign of President Ramaphosa for election to the office of president in South Africa, he made the issue that foreigners were doing the jobs of South Africans. Now the South Africans are hungry, there is no employment and so on, and they have transferred aggression against black people. So I said, when you hit Ramaphosa as president, you touch his economic interest in Nigeria, he will speak out. And call your colleagues in South Africa. They will tell you after they watch what I said on the floor of the Nigeria Senate.
No, wait.
Thereafter, President Ramaphosa came out clearly to condemn the attack on black people. He didn't do so until I threatened his interest.
Senator Oshiomhole.
But if you ask me, no, allow me, excuse me.
No, hang on, let me finish, Senator Oshiomhole, please.
Rufai, when you
I beg you, I beg you. But it's the same government that is saying they want investors. So how does that sound like when you can arbitrarily nationalize people's shares when they come to invest in your country and you want foreign direct investments? So if Nigerians have chaos with any citizen of any country, they nationalize their shares. That's how Adams Oshiomhole sees things, right? We just nationalize people's shares like that.
No. Now, what I want, Rufai, sorry, not Rufai.
That's what you're saying.
Rufai, You place more weight on wealth than the life of human beings.
Go ahead.
If anything leads to the death of Nigeria, what is the value of wealth to the dead?
Oh, so
if it is your own value system that investment is more important than the life of Nigerians that have been wasted and killed in South Africa, and the government is not on record as having convicted anybody to prison. And I know that those in government in South Africa are making money from Nigeria economy and cutting away that money to South Africa. Now, in my judgment, and this is a matter of value judgment, in my judgment, life is more important. We don't want investors who invest at the expense of human blood. If you need Nigeria blood to service and you do not care about Nigeria human blood because you want to attract investors, I will say, even in my poverty, I value my life.
Okay,
if in your own case you value investment, etc.
Mr. Oshiomhole, Mr. Oshiomhole,
But you are wrong. You are wrong to say if we wait. No. Yes.
Mr. Oshiomhole, why don't we nationalize the wealth of all Nigerians rich men because people are dying in the north?
Yes, Mr. Rufai.
Okay.
How does that argument sound? Why don't we nationalize the wealth of all Nigerian rich men because people are dying in the north and we've not been able to solve insecurity?
Senator,
Let's start by that.
Before we go.
All right. Rufai, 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 that's your problem.
No, Senator, please let me ask you this question. About nationalization. Even Starmer.
No, you can't ask four questions with the answer. No, you are not talking to a deaf man. You have three questions you have not allowed me to answer.
Okay, go ahead, please.
You have obligation to listen to the person you have dragged out to come and question.
Senator Adams, go ahead, please. Yes, please. Senator Adams, please go ahead.
now, Rufai, this is to you. Rufai, this is to you.
Yes.
This is to you.
Yes.
Please go ahead and nationalize. That is not my problem. I do not belong to the excessive free market people. But you are comparing like with your like. But I ask you the question, Rufai, is human economy wealth or foreign investor, foreign dollar more important than the life of a Nigerian? Answer the question. When the countries, for the first time, they kill Nigerians, they got away with it. Second time, they riot, they kill Nigerians, they got away with it. Third time, they kill Nigerians, they got away with it. Under Buhari, there was an agreement. They broke it, they are killing Nigeria. Nobody is in prison for murder, extrajudicial murder. You are talking about law. Is there no law protecting the life of foreigners who live in your country? Even if they were there illegally, there are legal ways to repatriate them, to deport them. Excuse me, what is money to the dead? If you are a slave of wealth, if you are a slave of foreign investor, even if that investor is blood-soaked and he feeds on Nigeria blood, and you are happy with that because you want the dollar by all means, Rufai, you and I, we do not belong to the same school.
And we do not share the same value system. Money is not everything for me. Whatever you want to, if you want to trivialize it and compare like with unlike, compare banana with oranges, it's your choice. But I am clear, Nigerians know where I stand. And I'm happy that Nigerians in South Africa, they are happy that somebody spoke for them. And even the South African president, after I spoke and I accused him of doing nothing, and that he will go on his knees to beg, when we hit him, he has made a broadcast condemning the attack, which he didn't do before I said it.
All right, Senator.
So, Rufai, I have no regret whatsoever.
All right, Senator, thank you so much.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.